Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń bá mi pàdé rèé, ẹ bá mi like, ẹ comment, ẹ share, kẹ́ subscribe. Àwọn ohun tí ẹ máa wò lórí ìkànnì yìí, òun ni àwọn ohun tí ó ń lọ láwùjọ wa tó sì máa kọ́ wa lọ́gbọ́n. Ẹ máa bá mi ká lọ.
Ah, ẹ̀yin ènìyàn wa. Èyí lohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ o ní ìlú Òde Ìrèlè nípínlẹ̀ Ondo. Wọ́n ń dìbò yan ọba lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbọ̀ngàn tí ẹ bá wa ń wò yìí, níbẹ̀ ni ètò yẹn ti ń lọ lọ́wọ́lọ́wọ́ níbi tí wọ́n ti ń dìbò yan ọba ní ìlú Òde Ìrèlè, ìpínlẹ̀ Ondo. Ẹ bá wa tẹ́tílẹ̀ kẹ́ bá wa gbọ́ bí gbogbo àwọn ètò yẹn bó ṣe lọ lẹ́kùnrẹ́rẹ́, bí wọ́n ṣe dìbò yan ọba tuntun lónìí.
Bàbá wa àti Ọlọ́run wa. Wọ́n
Anybody here with phone is not permitted. Let them go out. We want a transparent election. Ẹ fẹ́ ọ̀dọ̀ aka pèlè kún díẹ̀ sẹ́ni aka túmọ̀ ẹ̀ka kúrọ́. Sir, Baba mo nọ́mbà díẹ̀, you are the regent of the council. Mo lọ́dọ̀ méjì èpè, Prince Nejo èpè, èpè ní bàbá mi wà yìí. Collect the phones. Ọlọ́run fún wa ṣe lè ní o. Ó ti pẹ́ mẹ́ẹ̀ẹ́dẹ́dẹ́ crowd ariwo ẹ̀yìn I don't respect. Torí ìwèlé ti pẹ́ ẹ̀yìn fẹ́ ọba yàrá ọba yàrá ọba mi. Abẹ́sẹ̀ rẹ̀ yẹ fẹ́ ṣe lè ní kẹ̀. Àmú
Wà ojú kámẹ́rà yẹn.
Ọdún Ọlọ́run fọ́ọ̀sì ọlọ́run ṣẹlẹ̀ ní ara wa. Ẹ máa lọ yẹ ẹ mú yẹ ẹ mú.
Ojú lè ní pé wọ́n sọ kí nìyẹn pé kí wọn náà gbọ́ nǹkan yẹn, something like that. Àwọn àṣẹ oríṣiríṣi o ti get this thing.
So everything needs to be what? Transparent. Wọ́n lé àṣẹ àṣẹ we have àti pé èrò bẹ́ẹ̀ dìbò wọlé. Nínú ìbò yẹn ìdílé àti ìjọba, wà á gbọ́ pé the eligible voter is this. Ẹ wà bá dìbò tán, àbí ẹsẹ̀ rẹ̀ ní ẹ mítọ̀ so ẹ torí ẹ̀ ká tó ìkọlù kẹ́yẹ̀ sí pé thank God láti meet require something. So ìbò yẹn mo fẹ́ lọ ní ìrọ̀wọ́ rẹ̀. A ní olùkọ́ nípa òwe yìí, ọdún 7 lè ṣe olófòfò kan, ọdún kan kó fẹ́ ṣe. Ọ̀nà ọlọ́ọ̀dẹ ayọ̀ ẹ̀ dá mú mi lọ́wọ́ àjọ ọlọ́wọ́ ayọ̀ mi nínú. Ọlọ́wọ́ ọ̀nà yẹ pé ọlọ́wọ́ ti mọ̀ pé ìjọba tó bá yí bẹ̀rẹ̀ èyí ní ogun, èyí ní ọ̀tẹ̀, èyí ní wàhálà, òun ọlọ́wọ́ agbéwọlé ní nínú o. Òun ọlọ́wọ́ agbéwọlé ní nínú o. Tó fún ìdí èyí, mo fẹ́ bẹ̀ wá, yàtọ̀ jọ́ ara wa. Yà ṣe sọ ẹ yà ṣe most of us wa olóògbé àwọn politician. Ìbò yẹ fẹ́ dé before yà àdìbò yẹ àwọn àtùgbà yẹ fẹ́ dìbò yẹ fẹ́ dìbò. Àkàwà onínúlé àdìbò yẹ onínúlé ìbò abá àdìbò yẹ ọjọ́ onínúlé. Abẹ́sẹ̀ rẹ̀. So we do it like that. Ada kan lé bẹ́ẹ̀ yìí. Then the report. Akọ torí mi very soon akó bẹ́ẹ̀ mi lọ. Amú report wa bẹ́ẹ̀ ma sign mi. Mi fẹ́ ọjà, mi fẹ́ ọkọ̀. Then I complain. Pé àwọn ọ̀gá rẹ̀ pé yẹ kí á ná lé. Who are you?
Agent.
To who?
Ashley Johnson.
Wọlé. Agbé àwọn ayé yìí bẹ́ẹ̀ yìí. Ọ̀dà bá ní pé Yorùbá mọ̀ pé yẹ kí orí ló lé yìí lọ́bẹ̀ pẹ̀. Ẹ mẹ́rin bẹ́ẹ̀ ní ìlú ẹ̀kọ́ sí wàhálà. Mo bá mọ̀ pé èyẹ jẹ́ ibi tó ìbá ṣe king's maker or warrant chief àbí bàbá regent ló ṣe adéléwa nínú rẹ̀ àti bàbá ló bí ọmọ ìrẹ́ tó lè yí. Bàbá ọ̀rọ̀ pé kó bí náà dédé ní dédé ọmọ ẹ̀yà abẹ́sẹ̀ rẹ̀. Òun ìdí òun yóò fún àmì tẹ̀sí gbé ní àwọn náà máa ń dédé ọ̀hún tán ọ̀nì sọ̀tọ̀ bá tó lá àtọ̀ yìí ẹni gbàgbọ́ ló lè yí o ajẹ́bọ́jẹ ajẹ́bọ́jẹ bu b bu whatever wà bọ́ọ̀dẹ ọ̀nà ẹ̀fẹ́ yẹn yìí o ṣe king's maker and warrant chief. So ọ̀nà àfún wa ṣe o.
Ọ̀nà bá lè ti fọ̀ ìlú ti bàjẹ́.
Ojú lè ní pé wọ́n sọ kí nìyẹn.
Nínú àyè bàjẹ́ Àbí lóbi so?
Pé kí wọn náà gbọ́ nǹkan yẹn.
So, lẹ́yìn pé òun ẹ̀tọ́ nínú ìyá àṣẹ ní tó bá tó yìí.
Something like that. Wọ́n máa ṣe oríṣiríṣi. You get the same.
Wo olú àwọn as a council, we don't have any bias, we don't have any affected candidate. Everybody, they are our candidate. The governor said it and we are repeating it as well here. We don't have candidate. We elect free and fair. Ẹ ní another person. Rúmọ̀ lè dá ní pé rúmọ̀ lè lọ́wọ́ ẹ̀ lè yá ní ẹ̀sọ̀ lè jẹ wá lè jẹ́ nínú àwọn politician. Wọ́n lè kúrọ́ mọ̀ yìí, yóò sọ̀rọ̀, yóò ṣe that is how we supposed to be in politics. Tó bá dàbí a bí flame ló bá dọ̀kì títí wákàtí 2 lábẹ́ alọ́lẹ̀ kò lè dá lọ́lẹ̀, tó bá lè lọ́lẹ̀ àparí ẹ̀, then the time we move forward. But I repeat it, ọ̀nà ìyá ọlọ́run bá tí ó ti kọ́ dáàbò lè ẹ tí ẹni mú lè lọ́yẹ̀ jáka mú lọ wájú òun àwọn ọ̀nà ìlú mi. Praise the
Chairman, sir, observation.
Hey, Baba. Okay, Baba.
Ẹ náà sir, mọ̀ pé ẹ̀sìn ti ṣiṣẹ́ rẹ̀ lọ́dọ̀ wa nílé mi. A dìbò àwọn service chief.
Sir.
A dìbò àwọn service chief. Ẹnìkan ní 13, ẹnìkan dẹ̀ ní ẹyọ kan. Nígbà tí màá máa wá, ó wà ní ẹ̀kọ́ ẹyọ kan. Orúkọ ẹ̀ lè wá, ẹni tó ní 13 yẹn, orúkọ ẹ̀ wá àti tó ní kó tẹ̀. Mo fẹ́ kí ó wà record.
Noted, Baba.
Thank you.
Mo gbọ́ Baba bọ̀. Ẹ ti repeat ara the question time to time. But noted. Oga, noted. Probably Baba will have to make or elucidate on it. Who is that? No one.
Ìgbẹ́kẹ̀lé ọmọ fi sà. Sir, agent, agent, sir.
Who are you?
Ọmọ sùn yẹn Ẹmọlúwa.
Wà ojú kámẹ́rà yẹn.
The head of the, I mean, the chairman of the case
Ojú lè ní pé wọ́n sọ kí nìyẹn. Pé kí wọn náà gbọ́ nǹkan yẹn bí something like that. Wọ́n máa ṣe oríṣiríṣi. O ti get the same.
Well, I've said it earlier on pé ọ̀nà ìbá ti wà, déètì wa, déètì wa, déètì wa náà dá protocol wa, they should give us. Let me address that, we address that. One house, one house.
Baba, mi bẹ wọ́n nígbà tí yóò.
Kí lè sà?
Àmì sáwọn kékeré mẹ́ka. Gbọ́gbọ́.
Baba, baba, ẹ̀ wò, Kawa, Chief Kawa, Kawa, Kawa yìí ẹ̀ sílẹ̀ yẹn.
Ọmọ wo jẹ́.
Ẹ àkàbọ̀ mi sà, ó yé wọn ṣe ìjọsìn, ọ̀sẹ̀ ẹ̀fẹ́ parí kákà yìí. Parí ìdìbò tó ọ̀sẹ̀ parí. Àná, ẹ̀ sàná, baba, baba chief o, baba chief, baba chief. Ẹ ṣe, ẹ sàwọn akáṣọ yẹn o. Ìjọ ya ajá la yẹn fúnra wọn. Ẹ, ó kà fẹ́ àdírẹ́sì, ó yá address us.
Brief o, baba, brief, brief.
Now, I am particularly delighted. I am particularly delighted to chair this occasion. I want to tell you that today is a remarkable day. A day that we have been expecting for long. That is what I will expect. We want to have the Olokun of Ogere. Then the Olokun of Ogere is now on our left. Okay.
Wọ́n lè yẹ lè wọlé. Nígbà kò lè yí lọ sí.
Aspirant, no wọlé now.
No lè wọlé. Aspirant out.
Ojú lè ní pé wọ́n sọ kí nìyẹn. Pé kí wọn náà gbọ́ nǹkan yẹn bí something like that. Wọ́n máa ṣe oríṣiríṣi. O ti get the same.
Orúkọ àwọn tó wà lé. Next on the agenda is accreditation. Dr. David Akola, CS.
Gbé kámẹ́rà wo. Kó yẹ kó kámẹ́rà wo.
High Chief Arọlóyè Lẹ́wáyé náà. High Chief Arọlóyè. High Chief Ajíbọ́rẹ́ Ọlátúndóyè. Chief S.T. Ọmọkùnrin. Chief Eliyemi Anthony. Chief Adéníyì Ọlárẹ̀wájú. Chief Adéyẹmí Francis. Ọmọsùwà, Chief Ọmọsùwà Ògúnyẹmí. Chief Olówó Bóyè A. High Chief Ọwọ́lóyè Akíyèsí. Chief Pius Akínníyì. Chief Olúṣẹ́gun Dáramọ́lá. Chief Ọlọ́run Tìmíbẹ̀yìn Joshua D. Chief Ọdún Ayọ̀mútèrè. Chief Akínwàmbẹ̀ Akínọlá. Chief Ọlápàdé Bọ́bàṣùwà. Chief Gbénga Olówóṣèlú. Chief Olówó Níyì Ọlájídé.
Àwọn ojú kámẹ́rà
Mr. Adébòsí Orímisàn. Olówó Níyì ẹ̀ mọ̀.
Ojú lè ní pé because wọ́n sọ kí nìyẹn kò fẹ́ kí wọn náà gbọ́.
High Chief Shedrack Bíyìlẹ́mi.
Something like that. Àwọn àṣẹ oríṣiríṣi o ti get sí.
Those who are present.
1, 2, 3, 4, 5, 6, 12, 13, 14, 15, 16,
Sign níwájú orúkọ rẹ.
Fún wọn ní pépà kankan fi tẹ́lẹ̀ ọ̀rọ̀ ìwé yẹn.
Wá gba ilé ìgbà gbà.
Fún wọn ní ìwé tó máa fi tẹ́lẹ̀.
Àwọn ojú kámẹ́rà yẹn. Ojú lè ní pé because wọ́n sọ kí nìyẹn kò fẹ́ kí wọn náà gbọ́ nǹkan yẹn bí something like that. Àwọn àṣẹ oríṣiríṣi o ti get sí.
Observation. Observation sustained. Thank you, sir.
In our family, we have only one.
Camera, please.
We have only one delegate who is a kingmaker. And the council give letter to two people. How can two of them Delegate?
Àwọn ojú kámẹ́rà yẹn.
So we came to the family.
Ojú lè ní pé á because wọ́n sọ kí nìyẹn kò fẹ́ kí wọn náà gbọ́
And I said, we said, the family said, since they are two, We should Conduct election for them.
Something like that. Wọ́n máa ṣe oríṣiríṣi. O ti get this.
And we conducted election. The person the family accepted had with two members for each of the family stock, two two persons. They are 14. And they conducted the election. One of them got 13. Baba Akingba got only one. Got only one vote. So we wrote our report and we submitted to the council. And the council handled it. At the time when they brought the list of warrant chiefs, we met Akingba there, written on it. And we come to the family and said, "How does your name come into this name, into the list of warrant chiefs?" He said he was not the one at all. He didn't go there, he didn't go and lobby for any position. He doesn't. He said, "Okay, if you have agreed that you didn't lobby, when it is time for that election, you stay away. You won't participate in it." And that was our decision in the family. So what we are saying now is that Baba Akingba is here now. We want to let him stay away as we have agreed in the family that he should not contest, he should not be a candidate, he should not be one of the kingmaker to vote for the contestants today. We won't allow that.
Can we respond to that, sir?
In addition, the day we went to Akure, when the commissioner for local government, Chieftain Saka, He did not go.
Wà ojú kámẹ́rà yẹn.
It's Idowu Akinto who was elected that day that went
Because wọ́n sọ kí nìyẹn kò fẹ́ kí wọn náà gbọ́ ọ̀kan ẹ̀ bí something like that.
He come into the
Come here Come and vote.
Wọ́n máa ṣe oríṣiríṣi. O ti get this.
We don't want that.
Ẹ bá
Yes.
Ọmọ akéde wa o, ayọ̀ amúbẹ̀rẹ̀ ni ayọ̀ amúparí ẹ̀ ní ìjọba. Your observation has been noted. Like you know, the list we are using here today, the afẹ́mú ṣe ètò tèmi yìí, the process election yìí, is approved by the state government via the cabinet. So, èsì wọn àwa alẹ́sẹ̀sẹ̀ ọ̀tà níbẹ̀ yìí máa, but your case is noted. We will forward your complaint to the appropriate quarters. Please, please.
But sir, today,
Please, sir. Please, sir. His name is there.
So are you going to allow him to go there now?
As long as the name is still here, Baba, let's still respect what the state government has approved for us. Please.
And at the same time, it's not part of our family.
No problem. No problem. We don't have issue with that. We don't have issue with that. We don't have issue with that. Thank you, sir. Yes.
Please.
The list, are they signed? Are they all All of them.
Yes, they have all signed. All of them.
Where is the list now? Àti sign ẹ̀ down.
Àti sign.
State tó yí kálẹ̀ lọ́ka pẹ̀lú bàbá ìjọba kálẹ̀ náà. Àti tó gbọ́ lọ́nà túbọ̀ abẹ̀rẹ̀ àti ìdìbò mo fẹ́ bẹ̀ wá jáma àdìbò àyẹ̀mọ́ fẹ́ bẹ̀ wá bí a fẹ́ mú bẹ̀rẹ̀ parí ìyàrá ìdàsọ̀nà tó wà á wà o. Káàdì ìdìbò lẹ́yìn o, mo fẹ́ ṣe máa kọ́kọ́ wò ó, máa kàkà lẹ́yọ̀ kọ̀ọ̀kan ẹ̀ máa kà sí ojú ẹ̀ níjà pé ìwọ́n ẹ̀wọ̀n náà fi kọ́ wọn bí àti sáìn ní èmi.
Àti sáà ní ìyá bá mú rẹ tán wà á kọ orúkọ ní mo fẹ́ dìbò yìí náà ẹ̀. Àṣírí lábẹ̀rẹ̀ yìí just like you advice so that pé ní pé òwe láti ojútọ̀ ní kejì. Orúkọ ọ̀nà bá ti fẹ́ dìbò yìí lílá tó wà á kọ ìbósorúkọ mẹ́ta méjì wọn pẹ̀lú ìgbà kọ̀ọ̀kan.
Wà ojú kámẹ́rà yẹn. Ojú lè mú pé ah, because ó ń sọ kí nìyẹn. Kò fẹ́ kí wọn náà gbọ́ nǹkan yẹn yà.
One,
Something like that. Wọ́n máa ṣe oríṣiríṣi. O ti get sí.
Two, three, four, five, six, seven, eight, nine, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21. Orí àwọn ayọ̀ yẹ kí dìbò rí yìí o. But ní accreditation àṣẹ níbẹ̀ yìí, we have 16. Ìlú àyọ́sà ìdíkejì orúkọ wọn 16 in number. Therefore, I will only release 16 of this. Ìyókù ẹ̀ ara níbẹ̀ yìí, kí ọ̀nà ẹ̀kú lọ́bọ̀. After a bá parí process, record oye ballot akówá o. 21. So use ballot 16. Unused, that will be five. So aka kìnnà ní ẹyọ kọ̀ọ̀kan musa ti accredit orúkọ rẹ̀. A bá ti kó orúkọ rẹ̀, wà wá gba tiẹ̀, wà dìbò ẹ̀, wà mú iná.
Ẹ̀yin ènìyàn wa, ṣé ìbò náà máa ń dì láti fi yan ọba ni tàbí Ifá ni wọ́n ń lò láti yan ọba sí orí àpèrè nílẹ̀ Yorùbá?
Wà ojú kámẹ́rà yẹn.
Ẹ jọ̀ọ́, jẹ́ ká rí èròǹgbà yín ní abẹ́ fọ́nrán yìí pẹ̀lú ohun tẹ́ ẹ bá wa rí ní ìlú Òde Ìrèlè.
Ojú lè mú pé ah, because ó ń sọ kí nìyẹn. Kò fẹ́ kí wọn náà gbọ́ nǹkan yẹn yà. Something like that. Wọ́n máa ṣe oríṣiríṣi. O ti get sí.